Ọmọ lúkà lẹ́nu á wò pé bó mo ṣe gẹ̀ẹ́tì kóòdù.
Yóò bọ́ síbi kéèyàn bá yàn rìn kó má mọ kóòdù ẹ̀. Yóò bọ́ sí.
Fóònù yẹn kú, mo ẹ̀ṣẹ̀ wá tún tán ní.
Ok.
Ẹnu.
Ok, fóònù tọmọlúkà ni. Ok.
Live kìíní program ẹ̀ ni.
Ok.
Live program ni.
Lẹ́ ń ṣe lọ báyìí, wọ́n wò báyìí.
All over the world.
Ó ti tán. Ó ti tán. Ah, easy. Ah, ẹ mọ̀ pé ìrìn táwọn yẹn rìn fast. Òun ló fà á. Iwájú náà wà tẹ́lẹ̀.
Lọ́dà mi, ẹ jọ̀ọ́ gbé mi síwájú, ẹ jọ̀ọ́ ẹ dákun. Odò àgbè yìí. Súnmọ́ àwọn pípò yẹn ni. Mi fún yín lówó òògùn aláṣẹ fún o. Bàbá. Comrade, ẹ kú iṣẹ́ ìlú. Ẹ ṣe odò àgbè yìí.
Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá yẹn. Kò nítorí àwọn alálẹ̀ wọn bí i léèrè.
Àṣẹ.
Ìwọ tó fẹ́ kí ìran tèmi ó gba òmìnira kókò ló fẹ́ rú wọn á ti rí ikú ni. Ìwọ tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró ó rà ikú ni. Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, ìran ìran rẹ, òun láṣẹ ìdílé. Gbogbo owó tó bá ní pátápátá pátápátá àwa la á lò.
Àṣẹ.
Gbogbo ẹni tó bá kọ́kọ́ pátápátá pátá ẹrú wa láti bẹ̀.
Àṣẹ. Ẹni ká pín ló ti dáa.
Ẹni wà fẹ́ ká pín ẹni Ẹni alẹ́ kàgbá kò.
Ẹ́ Àṣẹ, àdúrà yín ó gbà bàbá mi.
Ká pín ló ti dá sí. Ebi ń pa ará ìlú, ará ìlú àárín ìkọjẹ.
Inú mi dùn sí yín. Wọ́n ń wò yín live program ní o, all over the world. Mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ sílé. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Èmi ló jẹ́ Dáre.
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 Ọ̀dà, àdúrà yín ó gbà. Ilẹ̀ Oòduà gbé yín kò ní kọ̀dálẹ̀.
Ẹ wo mọ́tò yìí káńtẹ́lẹ̀ ni màá ti ṣe
Ẹ̀dùn sùúrù ẹ̀dùn anthem.
Àti jẹ́ jogun.
Anthem. Anthem. Àpàdà bá yín sọ̀rọ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làgbọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan lòmìnira ní kẹ̀kẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú Iṣẹ́ DJ yìí.
Ìyà yìí ti tó gẹ́ àwọn fẹ́. Ìyà yìí ti tó gẹ́ àwọn fẹ́ mọ́. Ilẹ̀ Yorùbá fẹ́.